Ó pè mí pé, "Daddy, ẹni tó mọ̀ pé ní ò mọ̀ fún mi lówó." Màá ní ẹ máa bọ̀ nílé, wọ́n rí ọ. Tó ráàyè àmàlà tẹ̀mà tó fọ́. Bẹ̀rẹ̀ rẹ wá ń dájọ́. Báyìí lọ́lọ́run ìpè mí wí. Bí èmi bá jẹ́ wòlíì tó ta tó bá jáde jáde, tí mi ò sì gòkè kí n bá tẹnìkan jẹ́ ní, tí mi ò sì fẹ́ nìkan ní ilé rí, ẹni bá fi ọrẹ́ ó dẹni ìfiré.
Amen.
Iṣẹ́ tá a rán mi ni mò ń jẹ́ o. Bí mi ò bá fi ìdìde tèmi gbé ẹnikẹ́ni ṣubú, gbogbo bí tá a ti péjọpọ̀ nípa tara, nípa tẹ̀mí, Bíbélì wí bẹ́ẹ̀: ẹ kó ara yín jọ, ẹ̀yin ènìyàn, a ó fọ́ yín tútú. Ẹ kó ara yín jọ, ẹ̀yin ará ilẹ̀ jíjìn, a ó fọ́ yín tútú. Ẹ dira yín ní àmùrè, a ó fọ́ yín tútú. Ẹ gbìmọ̀ pọ̀, yóò di asán. Ẹ sọ̀rọ̀ náà, kì yóò dúró, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú Dẹ́mọ́lá. Àgàkàdá ní kùtàbí àfàkẹ́kẹ́ ní kòtẹ́ mẹ́lú bí àdìgàbá ẹ̀jẹ̀ ló àfihàn kùtàbí kàbá. Gbogbo ẹni tó dìde ọ̀tẹ̀ sí ọ, Ọlọ́run bàbá mi àpọ́sù Dr. Timothy Olórí Ọ̀pọ̀lá lọ́kọ̀ọ̀kan kọ́ máa wá ṣẹlẹ̀ wọn lọ́wọ́. Ọlọ́run màmá mi Àgbàlá Gabriel, lórúkọ Jésù, kọ́ máa bẹ̀rẹ̀ jábí àwọn ó ní wálẹ̀. Ọjọ́ tó rọ̀rọ̀ ti gorí Dáfídì ló borí Gòláyátì. Gbogbo Gòláyátì tó lè pàdé lójú ọ̀nà rẹ̀, ó yá kẹ́ máa ṣubú. Ó tó di akọni sí i. Bí sọ́jà bá ṣẹ́gun ìjà yìí gbókùnrin, èyí ọ̀nà kọjá yìí kò di rank. Ní orúkọ àwọn wòlíì obìnrin, kò di rank fún. Lórúkọ àwọn wòlíì ọkùnrin, kò di rank fún. Ògo ni ó láàrin Kìrìsìtẹ́nì, ò ní ṣe é jábọ́. Ìdí tó fi ní ṣe é jábọ́ nìyí. Ẹgbẹgbẹ̀rún ọdún tí òṣùpá ti ràn, ipá ìbọn kì í ká. Ẹgbẹgbẹ̀rún ọdún tó ọ̀run ti ràn, bọ́ọ̀lù kì í dòdò. Ẹgbẹgbẹ̀rún níràwọ̀ àbá kọ́kọ́ máa ra rẹ̀. Adébọ́lá ò ní wálé.
Àmín Jésù.
Ọ̀rọ̀ yìí di ẹ̀rí kó gbé òdìdó.
Àmín Jésù.
Nínú Lúùkù tí mo kà yẹn, ó ní kíyèsí verse 17, ó ní ó sì wò ọ̀rọ̀ yìí yóò túnú kan ní ara rẹ̀ lábẹ́ bó ti wù kó rí, kò ní túnú lára rẹ̀.
Àmín Jésù.
Kò ní tú lára ọmọ, kò ní tú lára yá, kò ní túnú sẹ́rẹ̀. Ó yá máa flourish. Bàbá Oyèdépò, wọ́n ṣe 40 years. Bẹ́ẹ̀ ọ̀bùn sọ, wọ́n ṣe 40 years. Bàbá Adébóyè wà lọ́bẹ̀. Bàbá Adébóyè ní, "My son," ó ní, "Hear me, sorry." Ó ní, "Where's my handkerchief? Ẹ bá fún my handkerchief." Check. Tí ojú yẹn, tí ojú yẹn. Ó ní láti òní lọ, you become a tree that cannot be uprooted.
Amen. Amen.
Ṣé gbọ́n? Ó ní you will be flourishing.
Amen. The mighty name of
Your branches and leaves shall never die.
Amen.
And everything you lay your hands shall success.
Amen. In the mighty name of Amen.
You shall be successful. You will not die.
Amen.
I will not mourn over you.
Amen. In the mighty name of
Ẹnìkan kọ́ ló fi ìran rẹ̀ hàn, Ọlọ́run ló fi ìran rẹ̀ hàn.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó dẹ̀ fi ìran hàn ọ́ kò padà lẹ́yìn ẹ̀, ó ní ṣe é jábọ́.
Àmín Jésù.
Ó di àṣẹ. Ó di èdè.
Àmín Jésù.
Kò yí padà.
Àmín Jésù. Àmín Jésù.
Olúwa, mo fi ọdún 38 tí ìyá mi fi sunkún ọmọ, mo fi súre fún ọ. Gbogbo abiyamọ tí ò mọ̀ bẹ̀rẹ̀ rẹ tó ń dájọ́, lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀ dájọ́ tiẹ̀.
Àmín Jésù.
Ìwọ gbàdá láre.
Àmín Jésù.
Àṣẹ mu kò yí padà.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń bá mi sàmì, ẹ̀ ní fojú sùn.
Àmín Jésù.
Àti tọmọ àti tẹ̀mí, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìtàkùn àgbáyé tẹ́ ń bá mi sàmì, ẹ̀yin náà ò ní wáyé.
Àmín Jésù.
Ọmọ yìí ò ní wáyé.
Àmín Jésù.
Àṣẹ mu kò yí padà.
Àmín.
Ibi ò ní da oró.
Àmín.
Agbógbàjọ ò ní lù.
Àmín Jésù.
Ogún ìdùnnú ló jẹ́ fún mi, wọn ò ní gbé ọ.
Àmín lórúkọ Jésù.
Ogun dádì ẹ̀ máa bọ̀, àmọ́ bó ṣe ń ṣe ní mọ́lá kò ní kò ní jọmọ rẹ.
Àmín lórúkọ Jésù. Àmín.
Kò ní jayà rẹ.
Àmín.
Ọlọ́run ìpè mi gbọ́. Ọlọ́run àwọn orí òkè tí mo sìn lọ́dún 8, Ọlọ́run orí òkè tí mo sìn lọ́dún 10 láì gba kọ́bọ̀, Ọlọ́run orí òkè CAC, gbogbo ibi tí mo ti tẹ̀ láyé, ó yá kó dìde ìjà.
Àmín Jésù.
Àṣẹ mu kò yí bá.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Wàá lè jọ̀wọ́.
Àmín.
Ó ní ṣògo.
Àmín Jésù.
Gbogbo àwọn tó ràn lọ́wọ́ wọn á padà dìde ràn lọ́wọ́.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín
Lórúkọ Jésù.
Tọmọ tẹ̀mí.
Àmín.
Kó máa bá wa.
Àmín.
Gbójú wa lórí.
Àmín.
Mẹ́sàn-án lẹ́sìn.
Àmín.
Kọ́kọ́ alẹ́ gbà.
Àmín.
Láì àti láìláì.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Bíbélì pé ìró ayọ̀.
Láwùjọ ní àgọ́ àwọn
Olódodo. Adémọ́lá Mọ́ṣọ́. Àgbàlá Gabriel. Ìró ayọ̀ màmá gbọ́.
Àmín Jésù.
I hug you with holy hand today. Nobody shall mourn on you.
Amen.
They will not mourn upon your upon your wife, upon the family, even upon the church.
Amen. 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 Amen.
You are excelling.
Amen.
You are triumphant.
Amen.
In the name of the Father, in the name of the Son, and the Holy Spirit.
Amen. Amen. Amen.
So shall it be.
Amen.
Ademola, you will make effort.
Amen.
You will make effort.
Amen.
You will make effort.
Amen.
In the mighty name of Jesus.
Amen.
So shall it be.
Amen.
In Jesus' mighty name.
Amen. Amen. In the mighty name of Jesus.
Congratulations.
More anointing, sir. Thank you, sir.
Mami, èmi lẹ kí àwọn.
Ẹ ṣe àdúpẹ́ o.
Èmi lẹ kí àwọn. Mami, lọ gbà lọ́dún. Gbogbo ẹni tí kì í ṣe ìyàwó ọkọ mi. Ẹ bá ń